Salamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ káàárọ̀ gbogbo gbogbo ayé. A kú dédé àsìkò yìí, àsìkò kó lè dáa. Ojú ọ̀tọ̀ọ̀tọ̀ ni èèyàn fi ń wo ọ̀rọ̀, torí pé ìlú gángan lọ̀rọ̀ ayé. Ẹni tó bá kọ sẹ́nìkan, tó bá kọ wájú sẹ́nìkan, ó kọ̀yìn sọmọ ẹlòmíì. Ọ̀rọ̀ Abdulrahman ó ti mú ojú mi wá. Ọ̀rọ̀ Abdulrahman Alápatà nílùú Ìlọrin ó ti mú ojú mi wá. Léè tó jẹ́ pé a fẹ́ rọ àwọn ọ̀gá ọlọ́pàá lórí ọ̀rọ̀ Abdulrahman. A dẹ̀ fẹ́ rọ gbogbo àwọn aláṣẹ tọ́rọ̀ Abdulrahman tọ́rọ̀ wọn kàn tí wọ́n lágbára lórí ọ̀rọ̀ náà, torí pé sísáré gbé ẹjọ́ yẹn dé kóòtù, ó ti ní nǹkan kan nínú o, ó ti ní nǹkan kan. Mo lérò pé yẹ kí investigation ó ti lọ dáadáa. Ó yẹ kí investigation kan ṣe investigation lórí ọ̀rọ̀ ọmọ yẹn dáadáa. Gbogbo àwọn tí wọ́n wà involved lórí ọ̀rọ̀ ọmọ yẹn pẹ̀lú ọ̀rọ̀ Hafsa, gbogbo àwọn tí wọ́n bá wà involved, ó yẹ kí investigation thoroughly, thorough investigation ó yẹ kó ṣẹlẹ̀ dáadáa. Ah, it's too early. Kódà ó yà mí lẹ́nu bọ́rọ̀ yẹn ṣe sáré dé kóòtù, ṣùgbọ́n ojú tí ọ̀rọ̀ tí àbá ti tán àbá ti fẹ́ kọ́ tabalẹ̀ taboko ló dàbí pé máa ń fẹ́ rí báyẹn o. Ó túmọ̀ sí pé ọ̀rọ̀ ọmọ yẹn ti lọ́sẹ̀ mọ́ àwọn alágbára kan. Ọ̀rọ̀ Abdulrahman ó ti lọ́sẹ̀ mọ́ àwọn alágbára kan léè tí tó jẹ́ pé wọ́n ń wò pé bóyá tó bá bẹ̀rẹ̀ sí ní vomit, tó bẹ̀rẹ̀ sí ní kà dárúkọ, ọmọ àtàbálẹ̀, ọmọ àtàbòkò, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ní tá a lè fi fọ̀lú ìmọ̀ ó ní pé gbogbo ẹni tí ó bá ti ń lọ́wọ́ sí nǹkan ìwà àbàjẹ́, gbogbo wọn ló yẹ kí sìnkún òfin ọmọ gbámú, kófin ọmọ ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ fún wọn. Ó yẹ kí wọ́n fi Abdulrahman lára balẹ̀ kó ka gbogbo àwọn èèyàn yẹn kó tó di pé wọ́n máa gbé lọ ilé ẹjọ́. Ẹ wo case tọ̀fà Ọ̀fà robbery tó ṣẹlẹ̀ ní jòní. Ẹ wo iye ọdún tí wọ́n fi táwọn yẹn tí wọ́n kàn fi wọ́n pamọ́, tí wọ́n dẹ̀ ń ṣe investigation. Wọ́n mọ̀ ṣiṣẹ́ lórí case yẹn gan. Wọ́n ṣiṣẹ́ lórí pé gbogbo àwọn tí wọ́n involve nínú case yẹn ni wọ́n rí i pé wọ́n kó tó di pé wọ́n gbé case yẹn lọ ilé ẹjọ́. Wọ́n dẹ̀ parade wọn, àwọn ọlọ́pàá parade wọn. Gbogbo tọ́ọ̀yì tèmi ni pé irú ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú Abrahamu yẹn má ṣe mú yẹn. Lẹ́yìn ìgbà tí wọ́n bá kó gbogbo àwọn tí wọ́n kó, ó yẹ kí wọ́n parade wọn fún wa, kí wọ́n parade wọn fún wa, kárí wọn, kárí ojú àwọn aṣebi. Kò ń ṣe Abrahamu nìkan ló involve ara ọmọ yẹn kọ́ ni ọmọ yẹn ò láyà ẹni tó ṣe yẹn. Àwọn kan ni wọ́n recruit ọmọ yẹn. Ta ló recruit ọmọ yẹn? Ibo yẹn, ibo lọmọ yẹn gangan ti bẹ̀rẹ̀ iṣẹ́? Èyàn ò lè ṣàyèdè bẹ̀rẹ̀ nǹkan o rárá. Àwọn kan ni wọ́n jọ̀gà fún ọmọ yẹn kọ́mọ yẹn ó tó dáṣẹ́ yà, kó tó máa dáṣẹ́ ṣe. Ibì kan lọmọ yẹn kọ́kọ́ tí àwọn kan ni wọ́n jọ̀gà fọmọ yẹn lórí iṣẹ́ tí ń ṣe yẹn. So tọ́rọ̀ bá wá rí báyìí, àti ìrí ẹni tó kọ́ Abrahamu níṣẹ́, àti ìrí bó ló ṣe bẹ̀rẹ̀ ẹsẹ̀ yẹn. Àwọn wo ẹ pé orí ni a sọ pé ó ti rìn lọ sí àwọn ará Ìbàdàn náà sì ti ń dìnnà ìpórí òsì lọ́dọ̀ àwọn ará Ìbàdàn lórí òsì lọ́dọ̀ àwọn o. So gbogbo àwọn part yòókù, ìbò ló wà? Àwọn wo ló rà á? Ọwọ́ ọ̀rọ̀ yẹn ó wà ẹ́lẹ̀ lóòótọ́. Ọmọ yẹn iṣẹ́ gbọ́n tá gbọ́dọ̀ tètè pa o. Kódà kò yẹ kán tètè dá ẹjọ́ rẹ̀, kódà kò yẹ kẹjọ́ rẹ̀ ò tí ì di kóòtù.
Ó yẹ ká gbọ́ kán sì kọ́kọ́ fi pamọ́ náà sínú ọgbà ẹ̀wọ̀n, kó kẹ́yìn ọ̀rọ̀ rẹ̀ ọmọ ti di kóòtù, kó sì wà nípamọ́ tí wọ́n á fi máa ṣe investigation. Àwọn wo ni ibo lọ́mọ yẹn gẹ́gẹ́ ti kọ́ṣẹ́ tó fi mọṣẹ́ tó bá yẹn, tó fi expert tó bá yẹn? So lẹ́yìn ìgbà yẹn, àwọn wo ni buyers? Àwọn wo ni co-sellers? Ọmọ aláwọn co-sellers, ọmọ aláwọn buyers. Àwọn wo ni buyers? Who are the co-sellers? Who are the buyers? Wọ́n kàn kó àwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́rin. Wọ́n kó àwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́rin dó. Àwọn ọ̀rẹ́ rẹ̀ ní ìdí kan investigate wọn, ṣùgbọ́n ibẹ̀ yẹn gangan kò yí kí í ṣe bẹ́ẹ̀ gangan gangan ló yẹ kí ọ̀rọ̀ yẹn ó dé dúró tí ó fi dé kóòtù. Kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀. Àwọn tọ́rọ̀ yẹn involve wọ́n pọ̀ ju àwọn tí wọ́n kó yẹn lọ. Kò dé yẹn kọ́rọ̀ yẹn ó sáré dé kóòtù báyẹn. Àwọn ọlọ́pàá máa ara wọn tábà rí báwọn ọlọ́pàá ṣe máa ń ṣiṣẹ́ wọn, a rí báwọn ọlọ́pàá ṣe máa ń ṣiṣẹ́ wọn. Àwọn ọlọ́pàá wọ́n á parí tá bá ti kọ́kọ́ mú any criminal case báyẹn, táwọn ọlọ́pàá bá ṣiṣẹ́ tán lórí ẹ̀, wọ́n á wá parade wọn, wọ́n á kó wọn sílẹ̀. Àwọn press, wọ́n á interview àwọn criminals, wọ́n á interview wọn. Ọmọ kan tó tírú ẹ̀ ṣẹlẹ̀ sí ní Ìkòyí, wọ́n parade ẹ̀ náà. Àwọn ọlọ́pàá parade ẹ̀. Kí náà ike là ń pè ní parade? Pé káwọn ọlọ́pàá parade yẹn, ó ní pé gbogbo àwọn ọlọ́pàá máa fojú ẹni yẹn hàn, wọ́n máa ṣe fídíò rẹ̀, wọ́n á ṣe àwọn exhibit tí wọ́n bá nílé rẹ̀, wọ́n á ṣe fídíò rẹ̀, gbogbo bàtà yẹn, wọ́n á ṣe fídíò rẹ̀, gbogbo ọ̀bẹ, àdá, wọ́n á kó gbogbo ẹ̀ sí níwájú, wọ́n máa jókòó. Àwọn ọlọ́pàá máa ń parade criminals tọjọ́ mọ́ irú títí Abdulrahman yẹn. Kí ni reason táwọn ọlọ́pàá ò fi táwọn fi parade Abdulrahman? Ó túmọ̀ sí pé ọ̀rọ̀ Abdulrahman ó ti fẹ́ máa ní ọwọ́ nínú, ó ti fẹ́ máa tabalẹ̀ taboko, bóyá àwọn alágbára kan ọwọ́ ti ń kọwọ́, ẹsẹ̀ ti ń kẹsẹ̀, orí ti ń korí. If not because of that, kò sí ní tó ní ká má parade lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣe thorough investigation, gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn, àwọn náà ra part, irú àwọn tó orí, ẹni tó ra orí kan jẹ́ àmọ́, ẹni ọ̀rọ̀ apá kan jẹ́ àmọ́, ẹni ọ̀rọ̀ ẹsẹ̀ kan jẹ́. So owó part ara ọmọ yẹn, àwọn tí wọ́n rà, ó yẹ kí wọ́n jẹ́ ká mọ̀. Ó yẹ kán jẹ́ ká mọ̀. Gbogbo wọn ẹ̀dẹ̀ lélẹ́yìí kán parade wọn. Kí ni tí wọ́n fi ṣe? Kí ni wàá sàn tẹ̀lé káyìí láì? Kí ni purpose tí wọ́n fi rà á? So ó yẹ kí wọ́n jẹ́ ká mọ̀ àwọn criminals yẹn. Wọ́n á jẹ́ ká mọ̀ gbogbo àwọn criminals yẹn. So léyìí tó sì jẹ́ pé àwọn ọlọ́pàá ò kì í ṣiṣẹ́ wọn báyẹn ní mímọ̀ tá a mọ̀ wọ́n o. Any criminals, ẹ wọ àwọn Ọ̀fà robbery tíjọ́ ní, wọ́n parade wọn, gbogbo ayé lórí wọn. Wọ́n parade wọn, gbogbo àwọn Ọ̀fà robbery tí wọ́n pa àwọn èèyàn, ọ̀gọ̀rọ̀ èèyàn lẹ́yìn lọ́fà, wọ́n padà parade wọn, a rí wọn parade wọn. So anything tó bá ti jẹ mọ́ criminal something báyẹn, wọ́n máa parade wọn. Kò ní já sí pé wọ́n á sáré gbé lọ sí kóòtù. Wọ́n ti sáré gbé lọ kóòtù yẹn, tí wọ́n bá sáré dájọ́ fọ́mọ yẹn, gbogbo case yòókù ti wó. Gbogbo àwọn tí wọ́n involve, ìyẹn ti dá ìdá nìyẹn, ìyẹn ti lọ nìyẹn. Tí wọ́n bá fi lè sáré dájọ́ fọ́mọ yẹn, bá ṣe gbé bọ́rọ̀ yẹn ṣe dé kóòtù náà, tí wọ́n bá ti fún gbé ìdájọ́ lé ọmọ yẹn lórí, wàláì, gbogbo àwọn tí wọ́n involve pàtàkì, àwọn ti escape through nìyẹn. Àwọn ti jẹ lọ́n tí wọ́n nìyẹn. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kí ẹlẹ́ṣẹ̀ kan lọ láì jìyà, torí pé irú àwọn tó ṣẹ́kù yẹn tí wọ́n jẹ́ ọ̀gá fún Abdulrahman, ah, wọ́n léwu kí irun owó tó wà kán tó wà nínú ìlú, kán wà láwùjọ pẹ̀lú wa. Ó léwu kírú àwọn yẹn ó tún wà láwùjọ pẹ̀lú wa. Ó túmọ̀ sí pé ah, safe, àwọn èèyàn wa ò safe. Salamu alaikum tilẹ̀, ẹ káàárọ̀, akójú wọn.
Tó bá di bí 4, bọ́lọ̀ bá ní báyìí mọ̀ ń bọ̀.
Ọ̀dà. Ah, safe, àwọn èèyàn wa ò safe, àwọn ọmọ wa ò safe. Tírú àwọn èèyàn bíi Abrahamu yẹn bá tún kù láàrin wa tí àdẹ wa wọn rí tá tó bá yàtọ̀ ní korúkọ ọmọ bá orúkọ wọn má bàjẹ́, kí orúkọ ìlú ọmọ bá bàjẹ́, kí wọ́n bá borúkọ ìlú jẹ́, kí wọ́n bá. The only thing tó lè save ìlú Ìlọrin, òun ni gbogbo àwọn tó kù kí wọ́n wá wọn jáde. Òun ló lè save ìlú Ìlọrin, torí pé wọ́n ti pọ̀ ńbẹ̀. N tó fi múrú Abrahamu kékeré yẹn, ọmọ 29 years, n tó fi múrú Abrahamu kékeré yẹn tó ń serú nǹkan báyẹn, ó ní àwọn tí wọ́n recruit ẹ̀, ó láwọn ọ̀gá nínú ìlú Ìlọrin, ó lọ́gàá.
Bẹ́ẹ̀ ni, ó láwọn ọ̀gá, ó láwọn ọ̀gá. So téèyàn bá dẹ̀ fẹ́ wá, téèyàn bá fẹ́ wúgi, ntọ́ dáa jù ni kí wọ́n wúgi tegbòtegbò. Ntọ́ dáa jù ó ní kí wọ́n wúgi tegbòtegbò. Àwọn ìkan èèyàn wọ́n ti involve nínú case yẹn. Wọ́n involve nínú case yẹn. Kò dẹ̀ yẹ kó ẹnìkan wà kó ga kó wá ju òfin lọ. Kò yẹ kẹ́nìkan wà kó ga. Salamu aleykum, ẹ̀ka rẹ̀. Kò yẹ kẹ́nìkan wà kó wá ga kó ju òfin lọ. Inú ìlú táwọn kan bá ti ń wà tí wọ́n ń ga tí wọ́n ń ju òfin lọ, fàṣádù tí ó máa ṣẹlẹ̀ nílùú yẹn yóò ju ọjọ́ orí ìlú yẹn lọ. Mo gbọ́ pé wọ́n ní kán transfer case yẹn wá sàbújá, pé ká máa gbé case yẹn bọ̀ lábújá. Wọ́n ní wọ́n yarí. Mo gbọ́ ní o, according to wọ́n ní wọ́n sọ pé kí wọ́n máa gbé case yẹn bọ̀ lábújá. Wọ́n ní ìjọba Kwara State, ẹ káàárọ̀, yes, ìjọba Kwara State, wọ́n ní wọ́n yarí. Wọ́n ní ìjọba Kwara State yarí pé state àwọn nìkan ti ṣẹlẹ̀ pé àwọn tó handle, torí pé what don't lie, torí pé tí case yẹn bá dàbújá, tí case yẹn bá dàbújá, tí case yẹn bá dé Àbújá, rẹ́rẹ́ òrùn, àṣírí máa tú, ọlọ́pàá máa kó everybody. Ọlọ́pàá máa ṣe kíni? Ọlọ́pàá máa kó everybody tí case yẹn bá dé Àbújá. Kí ni reason tí ó jẹ́ kán gbọ́n gbé case yẹn lọ Àbújá? Ó yẹ kán jẹ́ kán transfer case yẹn dé Àbújá ní nà ó. Ó yẹ kí wọ́n jẹ́ kí case yẹn kán gbé lọ sí Àbújá, torí pé àwọn ará Àbújá ọ̀dẹ́ nìkan kan mọ̀. Àwọn ará Àbújá ọ̀dẹ́ nìkan kan mọ̀. Wọ́n máa tú, wọ́n á tú dé sàlẹ̀ ìsàlẹ̀ kòkò. Bọ́dẹ̀ bọ́ ṣe yẹ kórí nìyẹn. Ó yẹ kí case yẹn, ó yẹ kí wọ́n wá kán tú dé ìsàlẹ̀ kòkò, gbogbo root sources of the facade of the problem. Oh, so gbogbo à ń ta ẹran ẹ̀yà rẹ̀ nìyẹn. Ó yẹ kí wọ́n wá dé ìsàlẹ̀, kán tú dé ìsàlẹ̀ pátápátá. Ó ní ìlú Ìlọrin òun náà fi lè fọ́ mọ́, torí ìlú Ìlọrin ṣe ìlú fìtínà o, kì í ṣe ìlú tó yẹ káyé irú nǹkan báyìí ó ti ṣẹlẹ̀ bọ́. Ó ti wá ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Kò síbi tí ó sì kà ń da, kò sí ìlú tí ó sì kà ń da. Àwọn ẹni rí, àwọn ẹni Ọlọ́run, wọ́n ń bẹ nílùú Ìlọrin, wọ́n ń bẹ ń bẹ dọ̀la, wọ́n ń bẹ ń bẹ dọ̀la. Ṣùgbọ́n àwọn kàńdá tó fẹ́ máa wọbẹ̀ wáyìí, ó yẹ kí wọ́n allow àwọn amòfin, àwọn agbófinró, kí wọ́n ṣiṣẹ́ wọn to the core, kí wọ́n má bàa máa sọ ìlú Ìlọrin lẹ́nu pẹ̀lú gbogbo àwọn atrocities yìí, àwọn fàṣáàdù yìí, àwọn ìwà àbàjẹ́ wọ̀nyí. Ó yẹ kí wọ́n allow wọn, kán allow. So kò sí tó ní ká má jẹ́ ká gbé case yẹn lọ sí Àbújá. Nígbà tán ní ká transfer case yẹn wá sí Àbújá, ó yẹ kí wọ́n allow láti transfer case yẹn lọ sí Àbújá ni. Ṣùgbọ́n bóyá torí láti ṣe cover up as well as something like, tàbí torí nǹkan kan. So torí mi rí i pé tí case yẹn bá lọ sí Àbújá, kò there won't be any traces of cover up. Kò ní sàǹfààní fún àwọn tó ń fẹ́ mọ́ sáré pé ẹ má jẹ́ korúkọ wa bàjẹ́, ẹ má ẹ dákun. So kò ní sààyè cover up. Ṣùgbọ́n nísìnyí, bóyá àwọn alágbára tí wọ́n wà nídìí tí wọ́n ń ra part gan ni wọ́n ní ká má jẹ́ kí wọ́n gbé case lọ sí Àbújá. Bóyá àwọn tí wọ́n ń ta part, tí wọ́n ń ra part, bóyá àwọn gan náà jẹ́ kán gbé case yẹn lọ sí Àbújá. So tí ọ̀rọ̀ bá wá rí báyìí, èmi wá àpì, mo wá bẹ̀bẹ̀ ni o. Mo wá bẹ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn ìjọba wa kí wọ́n dákun case yìí. Àwọn ọlọ́pàá ṣiṣẹ́, adẹ̀yìn wọn, a kí wọn, wọn kú iṣẹ́, wọn kú iṣẹ́. Ṣùgbọ́n ẹni ó bá ṣàṣeyọrí, òun la máa yin o. Ẹni ó bá ṣe àṣeyọrí la máa yin o. Ibi tí case yìí ń lọ nípìnlẹ̀, bí iṣẹ́ yẹn ṣe ń lọ, ó ń tẹ́ wa lọ́rùn, ó sì ń dáa. Ṣùgbọ́n báyìí, case yìí kò tí ibi tó ń forí sọ lọ, kò jẹ́ ń tó fẹ́ tẹ́ wa lọ́rùn mọ́. Kò jẹ́ ń tó fẹ́ tẹ́ wa lọ́rùn. Kán dákun, a sì gbà pé àtúnṣe ó wáyé, wọ́n á dẹ̀ bá wa ṣiṣẹ́ tó Tó yẹ àti iṣẹ́ tó tọ́ wá supply wọ́n á bá nígbàgbọ́ pé wọ́n á bá wa ṣe, torí pé kò yẹ kí ọ̀rọ̀ yẹn ó sáré dé, kó sáré lọ kóòtù báyẹn o. Kò yẹ kó ọmọ yẹn, ó yẹ kí investigation yẹn ó dé stage kan dúró. Gbogbo àwọn tí wọ́n involved pátá pátá, ó yẹ kí a rí i pé wọ́n ti kó wọn kọ́rọ̀ tó di custody àwọn ọlọ́pàá làwa rò pé ó yẹ kí wọ́n wà kán dẹ̀ parade gbogbo àwọn tọ́rọ̀ yẹn involved. Àwa ti ń retí, a ti ń dúró di ọjọ́ tí wọ́n máa parade wọn, torí a mọ̀ pé táwọn ọlọ́pàá bá ṣiṣẹ́ wọn tán, tán bá kó gbogbo wọn tán, wọ́n máa parade wọn, wọ́n á lé wọn lẹ̀ bí iṣu báyìí ni. Wọ́n á wá kó exhibit síwájú wọn. Ẹ rí i pé ńgbà tí wọ́n mú Abrahamu, wọ́n parade ẹ̀ lónìí kan, ṣùgbọ́n ńgbà tán mú àwọn yòókù náà, ó yẹ ká rí kí wọ́n parade àwọn yòókù náà pẹ̀lú rẹ̀. Ẹni tó rorí, ó yẹ kán parade ẹ̀. Ẹni ọ̀rọ̀ apá, ó yẹ kán parade ẹ̀. Ẹni ọ̀rọ̀ ẹsẹ̀, ó yẹ kán parade ẹ̀. Ẹni ọ̀rọ̀ àfun, ẹni ọ̀rọ̀ kan, ẹni ọ̀rọ̀ ẹ̀yìn, ẹni ọ̀rọ̀ mú, ẹni ọ̀rọ̀ àdí, ẹni gbogbo àwọn tí wọ́n ra ẹ̀yà ara kọ̀ọ̀kan, ó yẹ kí wọ́n parade wọn, kí wọ́n lé wọn lẹ̀ báyìí. Kábùrámọ̀ wá jókòó láàrin wọn, kí gbogbo àwọn tí wọ́n ra páàtì kọ̀ọ̀kan kí wọ́n wá jókòó pẹ̀lú Abrahamu, káwá rójú àṣebí. Lẹ́yìn ìgbà yẹn la wò pé ó yẹ kí wọ́n kó wọn lọ sí kóòtù. Lẹ́yìn ìgbà yẹn báyìí, kọ́rọ̀ wọn ó di kóòtù. Láti kóòtù, bóyá sentence ni o to death. So adájọ́ ló mọ, àwọn ni wọ́n mọ. So àwa ìsàdájọ́, ṣùgbọ́n òfin ṣẹ̀ríà, òfin alukuriani, òfin Ọlọ́run tó jófin Ọlọ́run ni pé ẹni ó bá ti pààyàn mùtà amidan fàjàsáhù jahannama, ẹni ó bá ti pààyàn tọ́mọ̀ àmọ̀ pa, àkọ́kọ́ ń tá a fi sán lẹ́sàn ni pé yọ wọ náà jahannama, yọ dẹ̀ pẹ́ níbẹ̀. Lẹ́yìn ìgbà tá a bá pa ẹni yẹn tán, yóò tún wá wọnú náà jahannama tí ó wà níbẹ̀ gbére. Ọjì ìbàjẹ́ mùsùlùmí, ìbàjẹ́, torí ẹni ó bá ti pa àyàn ti kú nípò mùsùlùmí. So parade là ń expect pé ó yẹ kán parade àwọn èèyàn yìí o. Sàdédé la kàn rí Abrahamu ní court. Kí ló dé? Ṣé èyí pé wọ́n fẹ́ fi ọ̀rọ̀ kóòtù die down case? Ṣé èyí pé wọ́n fẹ́ fi ọ̀rọ̀ kóòtù yìí, wọ́n fẹ́ fi képẹ́ẹ̀tì àwọn tí wọ́n involved nípa ọ̀rọ̀ Abrahamu? Ẹ dákun, abẹ́yìn ni ẹ̀yin ìjọba, abẹ́yìn ni, abẹ́yìn ni. Gbogbo ẹni tó bá involved pátá, ẹ dákun, ẹ jẹ́ kí wọ́n wú wọn jáde. Gbogbo ẹni tó bá involved pátá, ẹ dákun, ẹ jẹ́ kí wọ́n tú kán fojú wọn hàn fọmọ aráyé. Ẹ jẹ́ kí wọ́n fojú wọn hàn fọmọ aráyé. Ìlú ju èèyàn lọ o. Ẹ má jẹ́ àá wò pé yóò borúkọ ìlú jẹ́. Ẹ bá gbórúkọ lágbájá ń bẹ̀, orúkọ ìlú ó bàjẹ́. Orúkọ ìlú ju èèyàn lọ o. Ẹ má jẹ́ àá wò ìlú. Tá a bá ní ká wo ìlú pé ìlú Ìlọrin, ìlú Ìlọrin, tí lágbájá náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tàmẹ̀dó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, yóò borúkọ ìlú jẹ́, ẹ jẹ́ àdọ́wọ́ bò. Ẹ má jẹ́ àá wò yẹn. Tá a bá ní ká wò ó, àṣírí tí ò bò ní o, àṣírí tí ò bò la fẹ́ máa bò. Ẹni tí ó padà ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú yóò ju eléyìí lọ o. Ẹni tó máa padà ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú máa jẹ eléyìí lọ. Àfi kí á tètè tú wọn láṣìírí báyìí, kí ìlú Ìlọrin ó lè wà nínú ìfọ̀kànbalẹ̀, kí gbogbo Nàìjíríà ó lè wà nínú ìfọ̀kànbalẹ̀, torí pé ogun eléyìí, ọmọ tí wọ́n bá ń bí, apààyàn ni ó yá o. Gbogbo eléyìí, ọmọ tí wọ́n bá ń bí, wọ́n ti ní àwọn tí wọ́n recruit. Àwọn kan ní wọ́n recruit Abrahamu ni o. Àwọn kan ní wọ́n recruit Abrahamu ni o. Bó ṣe rí nìyẹn o. Àwọn kan ní wọ́n recruit Abrahamu ni o. Àwọn tí wọ́n recruit Abrahamu ni, níbo ni wọ́n wà? Ibo ni wọ́n ń gbé? Ṣé Ìlọrin náà wà ní àbí ṣe Ìlọrin? Ẹ̀kan jẹ́ ká mọ gbogbo nǹkan yẹn pé ta ló kọ́ oníṣẹ́ yìí, níbo ló ti kọ́, bó ló ṣe bára rẹ nínú iṣẹ́ yìí? Ṣé wọ́n introduce ẹ̀ sí ẹni, àbí wọ́n lọ bá wọn, àbọ̀ ọkàn ṣàgbákò rẹ̀? Ó yẹ ká tó lè kẹ́kọ̀ọ́ látara irú incident yìí. Ibì kan l'Abrahamu ti bẹ̀rẹ̀ o. Kò rọrùn fún yàn, kò rọrùn fún yàn kéèyàn tó mú àdá kó tó gbé sókè, kó tó máa kan yàn wẹ́lẹ́wẹ́lẹ́ o. Kò rọrùn o. Ènìyàn bíi téèyàn bá ń pa ẹran gan, ẹlòmíì gan ò lè dẹ́ran pa o, ẹlòmíì ò lè dẹ́ran gé o. Ká tó wá sọ pé kó tó bọ́ aṣọ lọ́rùn rẹ̀, kó tó já sí òwò, kó tó wá mọ èèyàn mà tóbi.
Ẹ dákun, ẹ wo ìdúró ọmọ yẹn gan, ẹ wo ṣe ní gbọ̀ngbọ̀nràn kéèyàn tó wá lé, kó mọ́ tó wá láyà láyà, kó tó wá màdà, kó tó máa àwọn kan ni wọ́n recruit rẹ̀ o. Ibì kan ló ti bẹ̀rẹ̀ nǹkan yẹn, ọ̀dọ̀ àwọn kan ló ti bẹ̀rẹ̀. Wáyé tí wọ́n lè bá wa ṣe thorough investigation lórí pé ibo lọ́mọ yẹn gan ti bẹ̀rẹ̀ iṣẹ́, ọ̀dọ̀ àwọn wo ló ti bẹ̀rẹ̀, báwo ni? Ah, subhanallah. So torí ìdí eléyìí, ọ̀rọ̀ mi ò ní pọ̀ láàárọ̀ yìí jù ní pé case yẹn, ibi tó dé dúró pẹ̀lú bọ́n ṣe sáré gbé ọmọ yẹn lọ kóòtù, ọ̀rọ̀ yẹn ní bákan bákan nínú. Gbogbo àwọn ọmọ Nàìjíríà sì ti ń fojú mi wò ó, gbogbo àwọn ọmọ Nàìjíríà ti ń fojú mi wò ó. Kò yẹ kọ́rọ̀ yẹn ó sáré dé kóòtù báyẹn. Ó yẹ kí ká ti kó ọmọ, ká ti kó ẹnikẹ́ni bọ́dì. Ó yẹ ká ti kó ẹnikẹ́ni bọ́dì. Ó yẹ ká ti rẹ́ni tó rorí. Ó yẹ ká ti rí, ká ti kó, ká ti gbọ́ pé ká ti parade àwọn tí wọ́n ra gbogbo part ara ọmọ yẹn. Ó yẹ ká ti parade wọn. Ó yẹ ká parade wọn. So ṣùgbọ́n we are still expecting more work from the Nigeria Police. I expect pé àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn. Ọlọ́run bá ó dẹ̀ kún wọn lọ́wọ́. Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní ṣe wọn lálábọ̀dé. Ọlọ́pàá ń ṣiṣẹ́ o, wọ́n ń ṣiṣẹ́ o, wọ́n ń ṣiṣẹ́ o. Bóyá dẹ̀ ń ṣe lábẹ́nú ni tí ò tí ì yọ, but I still expect more látọ̀dọ̀ àwọn ọlọ́pàá pé bóò ni a fẹ́ jẹ́ kí wọ́n fi kán parade àwọn tí wọ́n ra part ọmọ yìí. A fẹ́ kí wọ́n parade wọn fún wa kárí, kán parade wọn ká a fẹ́ rí wọn, àwọn tí wọ́n torí pé wọ́n parade ìgbà tí a mú Abrahamu, a rí pé wọ́n parade Abrahamu. Àwọn yòókù tán jọ ń ṣiṣẹ́, a fẹ́ kí wọ́n parade wọn fún wa. Àwọn wo ni wọ́n recruit Abrahamu? A fẹ́ kí wọ́n parade rẹ̀, àwọn tí wọ́n recruit. Ibo Abrahamu tí tó ń ṣiṣẹ́? Àwọn wo lọ̀gá rẹ̀? Àwọn wo ni ń ta nǹkan yẹn fún? A fẹ́ kí wọ́n parade gbogbo àwọn èèyàn yẹn fún wa gẹ́gẹ́ bí wọ́n ṣe máa parade àwọn criminals. Kọ́lọ́run bá kó kún wa lọ́wọ́, kó ṣe dáadáa fún wa. Ọlọ́run ní fi wálẹ̀ o. Ẹ dákun, Ramadan, gbogbo tó Ramadan kù nísìnyìí lénìí, kì í ṣe ti ọpẹ́ mọ́ o. Ramadan, gbogbo tó kù lénìí kò tó ọ̀sẹ̀ kan àbọ̀ mọ́. Gbogbo Ramadan nísìnyìí kò tọ́sẹ̀ 2 mọ́. Gbogbo tí Ramadan kù kò pọ̀ mọ́. Ẹ dákun, a máa ṣe free iftar nínú àwẹ̀, Ramadan Feed the Needy program a máa ṣe nínú àwẹ̀. Àwọn èèyàn dẹ̀ máa ń kún wa lọ́wọ́. Tí last year, àwọn èèyàn kún wa lọ́wọ́ rẹpẹtẹ. Afáwọn èèyàn ló ń jẹ lọ́fẹ̀ẹ́ ní ìsinú ní sáàrì ní. So ó ní bá a ṣe máa ń ṣe program yẹn. So à ń fi àsìkò yìí rọ ẹnì kọ̀ọ̀kan wa, ẹni tọ́lọ́run bá kẹ́, ẹni tọ́lọ́run bá kẹ́, tọ́lọ́run bùkún, tó sì fẹ̀fẹ̀ kí ìbùkún Ọlọ́run yẹn tó máa tẹ̀síwájú, a fẹ́ kí ẹ kún iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ látara wa. Àwa náà, owó wa la fi máa ń bẹ̀rẹ̀ o, owó wa la fi máa ń bẹ̀rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run máa ń lu àwọn èèyàn fún wa, ó sì máa ń lu àwọn èèyàn sábàbí la fi máa ń rí ṣe. Àwa náà máa ń fi, a máa ń dá sí o. Táwa bá rí ẹni support wa, àwa náà máa ń ṣe wọn abátágbára bá ká, a máa ń ṣe. Ṣùgbọ́n táwọn èèyàn bá kún wa lọ́wọ́, ó máa ń jẹ́ ká rí iṣẹ́ ìṣe dáadáa. So gbogbo so foundation wa, orúkọ foundation wa ni Sujaif. Sujaif, kì í sí account mi lè máa sanwó sí, kì í sí account mi lè máa send owó sí. Sujaif account lè máa send owó yẹn sí. Ẹni tó bá fẹ́ ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, tó bá fẹ́ dá sí tọ́lọ́run látara Ramadan Feed the Needy program, Ramadan Feed the Poorest People in the Society, ẹ̀ náà lè ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, lè dá sí iṣẹ́ Ọlọ́run. Any amount, kò sí iye tó kéré, kò sí iye tó pọ̀ jù. Bẹ́ẹ̀ bọ́dọ̀ jẹ́ pé rice lẹ fẹ́ fún wa ní, ẹ pè wá, á wàá gbé. Bọ́jẹ́ sẹ̀mú lẹ fẹ́ fún wa ní pé ká pín, á wàá gbà á. So tẹ bá fẹ́ kún iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ látara intanṣe yìí, ẹ lè pè mí sórí nọ́mbà mi, 08036333313. Account number foundation wa, òun náà ní 0019195999, Jaiz Bank, Jaiz Bank, 0019195999, Jaiz Bank, Zujaif. Sujaif lórúkọ tí foundation yẹn, lórúkọ foundation yẹn, Sujaif, Sujaif, 0019195999, Jaiz Bank, Zujaif lórúkọ tó máa gbé wá. Any amount, kò sí tó kéré, kò sí tí ọ̀pọ̀. So a fi ń promote Islam náà ni, a ti tún fi ń promote humanity. So within the society, kò sẹ́ni tí kì í gbà, kò sẹ́ni tí fún. Bí Christian wá nínú àwẹ̀ yẹn, yóò gbà ń bẹ̀. Bí Mùsùlùmí wá, yóò gbà ń bẹ̀. So a fi ń promote so free iftar. So àwọn èèyàn ń bá fẹ́ tí àkó sínú, à ń fáwọn èèyàn ní sínú. Ṣùgbọ́n ọdún yìí, ọ̀nà àrà la fẹ́ gbé Àwọn tá a fẹ́ pín fún àwọn èèyàn nínú àwẹ̀, ọ̀nà àrà la fẹ́ gbégbà. Kọ́lọ́run bá kún wa lọ́wọ́, kọ́lọ́run bá ó ṣe dáadáa fún wa, kọ́lọ́run bá ó má dáwọ́ àdúrà dúró lórí ẹnì kọ̀ọ̀kan wa. So account number yẹn ni mo fẹ́ pín sí ojú ìwòran wa yìí: 19195999, 0019195999. So bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ nìyẹn o. Gbogbo ẹ̀yin agbófinró, gbogbo ẹ̀yin ọlọ́pàá wa ní Nàìjíríà, a fa ọ̀rọ̀ Ìlọrin, a fà lé yín lọ́wọ́ o, a fà lé yín lọ́wọ́ o. Ó dọwọ́ yín o, ó dọwọ́ yín o. Ọ̀rọ̀ yìí ò gbọ́dọ̀ die down o, kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ o. Gbogbo àwọn tí wọ́n bá wà involved, ẹ dákun. Gbogbo àwọn tí wọ́n bá wà involved, ẹ dákun, ẹ fojú wọn hàn dé o, ẹ fojú wọn hàn dé. Gbogbo àwọn tí wọ́n bá wà involved, ẹ bá wa fojú wọn hàn dé. 00199919195999, Jaiz Bank, Sujaif Foundation. Sujaif Foundation lórúkọ foundation náà. Foundation tó ń mójútó bá a ṣe ń fún àwọn èèyàn lóúnjẹ ọ̀fẹ́, bá a ṣe ń kún àwọn èèyàn lọ́wọ́ nínú ààwẹ̀. So Sujaif Foundation lórúkọ foundation yẹn. So Jaiz Bank ni, Jaiz Bank. Kọ́lọ́wọ́n bá ó kún wa lọ́wọ́, kó ṣe dáadáa fún wa. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Gbogbo ayé wọ́n ń retí kí ni tó fẹ́ ṣẹlẹ̀ pẹ̀lú Abdulrahman. Gbogbo ayé sì ń wò pé ibo ni ọ̀rọ̀ náà, ibo ni yóò kù sí, ibo ni yóò dá ìdàn sí. Gbogbo ẹ̀yin ọlọ́pàá wa, ẹ kú iṣẹ́ o, ṣùgbọ́n ẹ túbọ̀ bá wa jára mọ́ṣẹ́. Àwọn tí gbogbo ẹni tó involve nípa Abdulrahman, àwọn àgbọ́dọ̀ pa ọmọ yẹn báyẹn, wọn àgbọ́dọ̀ sáré pa, wọn àti gbọ́dọ̀ sáré dájọ́ ẹ̀wọ̀n fún wọn, àgbọ́dọ̀ sáré dájọ́ ẹ̀wọ̀n fún. Kán dákun, abẹ́ gbogbo ẹ̀yin ìjọba wa, ẹ dákun, ẹ bá wa fojú wò ẹ, kán má sáré dájọ́ ẹ̀wọ̀n fún Abdulrahman, kán má sáré dájọ́ okú fún ẹ̀hẹ́n, kán jẹ́ kí iṣẹ́ yẹn, kán bá wa ṣiṣẹ́ yẹn thoroughly. Gbogbo ẹni tí ọ̀rọ̀ yẹn kàn, kán sà wọn, kán dẹ̀ parade wọn, káwọn ọlọ́pàá parade wọn fún wa pé àwọn rèé o, àwọn tí wọ́n ra orí rèé, ẹni tó ra apá rèé, ẹni tó rẹsẹ̀ rèé, ẹni tó ra. Káwọn ọlọ́pàá ó ṣe bẹ́ẹ̀ fún wa gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe fún criminals. Asáàdì máa ṣe máa ń parade àwọn criminals. Àwọn ọmọ yahoo gan, ọmọ yahoo gan tí ó jẹ́ pé kọ́ pààyàn, à ń parade wọn lọ́mọ yahoo tán kò laptop sí wọn wájú pé eléyìí ó gba owó lọ́wọ́ òyìnbó, ẹ wo laptop tí ń lò rèé, ẹ wo fóònù tí ń lò rèé, kíní kan tí wọ́n ń parade àwọn ọmọ yahoo. Ọmọ yahoo tí ó pààyàn, ọmọ yahoo tí ó pààyàn, wọ́n ń parade ẹ̀, wọ́n ń parade wọn. Ká tó wá sọ alápatà ènìyàn, alápatà ènìyàn. Ẹ dákun, gbogbo àwọn tọ́rọ̀ yẹn involved, ẹ̀yin ìjọba wa, abẹ́ ni ẹ̀yin látòrí IGP tó yẹ lórí PRO, tó dúdú gbogbo ẹ̀yin agbófinró wa, ẹ̀ ń ṣiṣẹ́ o, ẹ̀ ń ṣiṣẹ́ o, iṣẹ́ yín sì ń yọ. Ṣùgbọ́n ibi tíṣẹ́ kù sí, ẹ dákun, ẹ bá wa ṣe, ẹ bá wa ṣe ẹ o. Tẹ́ ẹ bá fẹ́ ṣiṣẹ́, ẹ máa bẹ́ẹ̀ ṣe lè ṣiṣẹ́, wàláì. Ẹ̀hẹ́n, ibi tíṣẹ́ yín dé dúró, iṣẹ́ yín ti yọ. Ṣùgbọ́n ayé kì í kí aláṣẹ ti kú ṣẹ́, ayé kì í kí aláṣẹ ti kú ṣẹ́. Ẹ̀hẹ́n, Ọlọ́run Ọba yóò bá wa túbọ̀ kún yín lọ́wọ́. Àṣeyọrí yín, gbogbo ayé ń retí àṣeyọrí yín lórí Abdulrahman. Àwọn wo ló ra orí? Ẹ parade wọn, afẹ́ rí wọn. Àwọn wo ló ra pa? Ẹ parade wọn, afẹ́ rí wọn. Àwọn wo ló rẹsẹ̀? Àwọn wo ló ra ẹ̀yìn? Àwọn wo ló rà fún? Àwọn wo ló rọkàn? Àwọn wo ló ra ọyàn rẹ̀? Bẹ́ẹ̀ ni. So torí ìdí eléyìí, ìgbà yẹn ní gbogbo ayé tó wá gbé kudos fún ẹ̀yin ọlọ́pàá kan yányán pé ah, ọ̀gá nìyẹn. Torí pé mi mọ reason tí wọ́n fi jẹ́ kí wọ́n gbé case yẹn lọ Àbújá. Wọ́n ní kí wọ́n máa transfer case yẹn bọ̀ l'Àbújá. Ìjọba Kwara State, wọ́n ní rárá. Ìjọba Kwara State, wọ́n ní rárá, kò sí reason fún, kò sí tó ní ká má gbé case yẹn lọ Àbújá. Tán bá gbé lọ sàbújá, wọ́n á túṣu désàlẹ̀ kòkò tán yányán. Ẹ̀ pàrọ̀ Àbújá ọ̀mẹ́ni kankan lọrin, ará Àbújá wọn ọ̀mẹ́ni kankan nílọrin. Ó yẹ kí wọ́n jẹ́ kí wọ́n gbé lọ sàbújá nìkan lè tú iṣu désàlẹ̀ kòkò. So, but I see no reason why tí wọ́n fi jẹ́ ká gbé case yẹn lọ sàbújá. I see no reason why. Àbújá ló yẹn gbé case yẹn lọ, kí àwọn ará Àbújá ó lè tọwọ́ bọ̀ tán yányán, kán lè ṣèwádìí, kán lè ṣe investigation yẹn thoroughly, kán lè wo. Àjẹpá ará Àbújá ò mọ̀ pé èèyàn kan tóbi nílọrin, èèyàn kan ò tóbi, àtẹni ó tóbi, àtẹni tó kéré. Tán bá ti pọ́ wáyé fọ́ báyìí, wọ́n á máa kó wọn ni. Bọ́dẹ̀ sì yẹ kó rí nìyẹn. Ó yẹ kófin ó ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, kófin ó ṣiṣẹ́ tó yẹ kó ṣe. So ìlú ó lè gbádùn, ìlú máa lè wà ní àlàáfíà, àwùjọ máa lè gbádùn, àwùjọ máa lè wà lálàáfíà.
Ṣùgbọ́n pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, tó bá ti ń jẹ́ sí pé ring leader là mú, à ń fi àwọn ọmọ ẹ̀yìn lẹ̀, à ń képẹ́tì, à ń dọwọ́ bo àwọn nǹkan kan, ah, wasn't blind, ìwà àbàjẹ́ ò ní kúrò láwùjọ o, torí pé wọ́n ti bímọ kalẹ̀ o. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ burú yìí, wọ́n ti ní àwọn tí wọ́n ń recruit láwùjọ o. Wọ́n ti ní àwọn tí wọ́n ń bá wọn ṣiṣẹ́ o. Abrahamu láwọn tí ń tà fún Abrahamu, láwọn tó recruit ẹ̀. Àwọn kan ni wọ́n recruit Abrahamu tájọ́gà fún, àwọn kan lọ̀gá rẹ̀, àwọn kan ló náà ń kó fún tájọ́ máa ṣẹ́ fún. Bó ṣe rí nìyẹn o. Wọ́n gbọ́dọ̀ tanná wò díẹ̀, kán béèrè lọ́wọ́ Abrahamu pé ibo ló ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ yẹn gangan gangan, ọ̀dọ̀ àwọn wo ló ti bẹ̀rẹ̀, àwọn wo lọ̀gá rẹ̀, àwọn wo ni wọ́n tọ́ sọ́nà, ni wọ́n júwe iṣẹ́ yẹn fún un pé ìwọ náà lè tó bá fẹ́ máa rówó, o lè máa ṣiṣẹ́ yìí. Àwọn kan ni wọ́n júwe iṣẹ́ yẹn fún un. So tọ́rọ̀ bá ti wá rí báyìí, tó bá wá ti já sí pé òun nìkan ni wọ́n mú, wọn mẹ́lòmíì, àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n mú yẹn kì í ṣàwọn nìkan o. Àwọn ọ̀rẹ́ rẹ̀ yẹn yìí ṣàwọn nìkan o. Àwọn èèyàn pọ̀ o, àwọn èèyàn pọ̀ o. Ọlọ́run bó ṣe dáadáa fún wa o. Ẹ dákun, ẹ lè support foundation wa with any amount for free iftar, Ramadan Feed the Needy program tá a máa ń ṣe nínú àwẹ̀. We are to give free food for poorer people, for less privileged people during Ramadan. So bá a ṣe máa ń ṣe lọ́dọọdún nìyẹn. Bá a ṣe máa ṣe ń ṣe nísìnyí, kì í sọdún 2, kì í ṣe 3, kì í ṣe 4, tá a máa ń pín oúnjẹ fún àwọn èèyàn nínú àwẹ̀, tá a máa ń fún àwọn èèyàn ní oníranran owó, a máa ń fún wa lówó. Kódà àwọn èèyàn jẹ ilẹ̀, a máa ń fún àwọn èèyàn máa ń jẹ ilẹ̀ nínú àwẹ̀ lọ́dọ̀ wa. So àwọn tí Ọlọ́run bá kẹ́, tán bá fẹ́ dá sí, account foundation nìyẹn. Kì í ṣe account mi, account foundation ni. Jaiz ní orúkọ account yẹn, Sujaif ní orúkọ foundation, Sujaif lórúkọ foundation yẹn. So ẹ lè support wa by donating any amount, and no amount is small. Kò sí iye tó kéré o, kò sí iye tó kéré. Ẹ̀yin náà lè support Jaiz Sujaif Foundation during Ramadan Feed the Needy program. Kò kọ́lọ́wọ́ bá ọkùn wa lọ́wọ́, kọ́lọ́wọ́ bá ó mọ̀ dojú tì wá, kọ́lọ́wọ́ ṣe dáadáa. We are watching. People are watching. Nigerians are watching this case. Bí case ṣe ń lọ, àwọn èèyàn ti ganu sílẹ̀ o. Bí case yìí ṣe ń lọ, àwọn èèyàn ti ganu sílẹ̀ o. Wọ́n ń wo ibi tó fẹ́ já sí o. Ọlọ́run jẹ́ ó já síbi tó dáa o. Orí ẹlẹ́dàá Hafsọ kò ní sùn, ẹlẹ́dàá Hafsọ ò ní sùn. Ọlọ́run ṣe dáadáa fún wa o. Ọmọ wa ò ní sọnù o. Wọn ní jí wa gbé o, wọn ní já àwọn ọmọ wa gbé o. Ọlọ́run máa dúró tì wá, yóò sì máa ṣe dáadáa fún wa o. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.